O, Hosanna o, ẹ̀yin Jésù Kristi, ọba ikú. Ẹ gbéga, ẹ bá wa gbéga, ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi, ọba ikú.
Amen.
Amen.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mi ìtàtúrí gbà láàárọ̀ yìí.
We thank God for another grace we have this morning.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí, ojú rere Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
All those of you hearing me this morning, the favor of God will not leave you.
Àánú Ọlọ́run kó ràgà bò yín.
The mercy of God will overshadow you.
Ẹ ní jáde lékú lọ́wọ́.
You will never go out and fall to the trap of death.
Gbogbo ètò rere tọlọ́run fún yín lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, ó máa jẹ́ ìpín yín.
Every good plan of God for you this week shall be your portion in Jesus' name.
Ẹ ní tàsé appointment yín.
You will never miss your appointment.
Gbogbo nǹkan tọ́lọ́run ti ṣètò sínú ọ̀sẹ̀ yìí fún yín
Everything that God has programmed in this week for you, for by God, for good, shall the enemy not take it away.
ní rere, ọ̀tá ò ní gbà á. Ọkàn yín á balẹ̀.
You shall have peace of mind.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be. In Jesus' name you have prayed.
Jésù Olúwa wa. A ń tẹ̀síwájú lórí àkòrí wa tá a wà ń bẹ̀
We are proceeding on that topic that we have been treating so far,
tí mo pè ní ìdàgbà dé ipò àti gbà lọ́wọ́ Ọlọ́run.
that I will be calling That I call growing to the stage of receiving from God.
So nínú abẹ́ àkòrí yẹn náà ni mo ti fẹ́ mú àkòrí tí mo pè ní
Under that big topic, I'll be taking a subtopic that is says growing to salvation.
ìdàgbà sí ìgbàlà jáde. Ìdàgbà sí ìgbàlà ni mo fẹ́ mú jáde.
Growing unto salvation. That is the subtopic
Ẹ jẹ́ kí n sáré padà sínú Pétérù kínní orí 2.
Let me quickly go back to that chapter of the Bible, that First Peter chapter 2 verse 2.
Ẹsẹ̀ 2 yẹn.
Verse 2.
So ó kà báyìí pé bí ọmọ ọwọ́ titun, kí ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí náà, èyí tí kò ní ẹ̀tàn.
That read us. As newborn babes, desire the sincere milk of the word.
Apá kìíní nìyẹn.
That's part one.
Apá kejì ẹ sọ pé kí ẹ̀yin kí ó lè máa ti pasẹ̀ rẹ̀ dàgbà sí ìgbàlà.
The second part says, That ye may grow thereby.
Ọ̀pọ̀lọpọ̀ wa la rò wípé tá a bá ti wọnú ṣọ́ọ̀ṣì, a ti ní ìgbàlà nìyẹn.
Most of us, we think that immediately we enter a church, we think we have been saved.
Àṣeyọrí tí èṣù ṣe lórí ìjọ lónìí ni pé
And the success of the devil over the church of God today is
àwọn èèyàn mú ẹsẹ̀ Bíbélì yìí tán ń run mọ́ ẹnu ní gbogbo ìgbà.
These people are chewing this word of God in their mouth all the time.
Tí wọ́n ní ẹnikẹ́ni tó bá ti wà nínú Jésù, ó di ẹ̀dá tuntun.
That whosoever is in Christ is a new creation.
Ohun àtijọ́ ti kọjá lọ.
All things have passed away.
Bẹ́ẹ̀ ni Bíbélì kọ, kò sí òótọ́, kò sí irọ́ tó kankan nínú ohun tó òtítọ́ ọ̀rọ̀ tí à ń gbọ́ nípa ẹ̀ yìí.
And there is no dilution about this word that we just read now. That is the truth.
Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni pé ẹni tó bá ti wà nínú Kristi Jésù, ó di ẹ̀dá tuntun.
That is the true word of God. That whosoever is in Christ Jesus has become a new creation.
Ìyẹn ẹni tó bá wà níbẹ̀.
That is whosoever is there.
Àwọn tó bá ti ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run ni wọ́n ti wà nínú Kristi.
Those that have had an encounter with Christ are those that are in Christ.
Ẹ nígbà tó o bá ti lè ṣàlàyé ìbápàdé nǹkan ohun tó o rí, ìrírí ìbápàdé ẹ, ìyẹn ni pé o tiẹ̀ tí ní ìbápàdé rárá.
And if you are unable to explain your encounter with Christ, it means you have never had that encounter at all.
Torí ìbápàdé ẹ ló máa sọ fún ẹ pé o ti wà nínú Kristi lóòótọ́.
It's that encounter that will tell you that you are truly in Christ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu làwọn onígbàgbọ́ àkókò yìí sọ́dà tán ń run, tó ń jẹ lẹ́nu bí ẹni tó ń jẹ kúlíkúlí.
But the believers today, they are just saying it to the mere mouth like someone that is chewing something
Ẹ wọ́n ní ẹ gbọ́ ni.
They say, "Don't you hear what the Bible says that whosoever is in Christ has become a new creation.
Bíbélì ti sọ pé ẹni tó bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ.
All things are passed away.
Òun náà ló sọ bẹ́ẹ̀ o.
And that is what he said.
Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀.
Ask such a person
Ṣé ohun àtijọ́ tá a mọ̀ ọ́n mọ́, ṣé ó ti fi sílẹ̀?
that have you left those old things we have known you with?
Irun tó ń gẹ̀ tá a mọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀ náà ló ń gẹ̀. Ẹ̀dá tuntun tó dà ò ní kó change style irun ẹ̀.
That Tyson you have been barbing for long, that is what you are still barbing right now. Your new creation doesn't tell you that you change that style barbing.
Ṣòkòtò tí ó ń wọ̀ gẹ́gẹ́ bí obìnrin kiri, Tó lóun ti di ẹ̀dá titun, ṣòkòtò náà la sì ń rí nídìí ẹ̀ o, ó dẹ̀ sì pe rẹ̀ lẹ́dàá titun.
And the person that have been wearing trousers as a girl or as a woman, that is the same trousers you are still wearing and you call yourself a new creation.
Jewelries tọ́jú tọ́nu ti ayé, gbogbo ohun tó wà nínú ayé, tó wà lára àwọn tó wà nínú ayé náà la sì mọ̀ ọ́n mọ́, ó dẹ̀ lóun di ẹ̀dá titun.
And those earrings, necklaces, lipstick, eyebrow, eyelashes that we know you to be before, you are still doing the same thing and you say you are a new creation. Is it possible?
Gbọ́. Ní ìbápàdé ló ń gba gbogbo àwọn ìwà búburú wọ̀nyí kúrò lọ́wọ́ èèyàn.
Hear me out. It is this divine encounter, the encounter you have with Christ, that will take away all these things from you.
Wàá filẹ̀ pẹ̀lú ìrọ̀rùn láì jẹ́ pé ẹnìkankan mú fi pa mú ẹ.
It will be very easy for you to leave it without anybody forcing you.
Torí o ti di ọmọ tuntun.
Because you have become a new babe.
Bí ọmọ tuntun bá ti sùn, ó sùn wọ́ọ́rọ́wọ́ ni.
If a new babe sleep, he will sleep so easy.
Torí kò rí tẹnìkan rántí.
Because he doesn't remember or think about anyone.
Ohun tí à ń sọ ni pé ìbápàdé yìí ló ń fún èèyàn ní oore ọ̀fẹ́ láti dàgbà sí ìgbàlà.
What we are really saying is, It is this encounter that will give you the grace to grow to salvation.
Ìgbàlà ò wá nípa pé bóyá ọ̀nà tó rọrùn rárá.
This salvation doesn't come in an easy way.
Jésù ló kú fún wa.
It is Jesus that died for us.
Ó dẹ̀ ti mú ìgbàlà wá.
And he has brought this salvation.
Ó dẹ̀ ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, kó má bàa ṣègbé ló sọ, ṣùgbọ́n kó lè níyè àìnípẹ̀kun.
Say whosoever believe in perish, but to have everlasting life.
So nígbà tó bá ti bá a pàdé, á rọ̀ ẹ́ lọ́rùn láti dàgbà sí ìgbàlà.
When you have an encounter with him, it will be easy for you to grow to salvation.
Ọ̀nà àti dàgbà sí ìgbàlà náà rèé.
And these are the ways to grow to salvation.
Ìgbé ayé àtijọ́ ẹ̀, á rọ̀ ẹ́ lọ́rùn láti fi sílẹ̀.
Your old lifestyle. It will be easier for you to let it go.
Irọ́ tó máa ń pa, á rọ̀ ẹ́ lọ́rùn láti fi sílẹ̀.
Your lying, it will be easy for you to leave it.
Àwọn obìnrin tó ń kó káàkiri,
Those womanizers you are into, it will be easy for you to let go.
àwọn ọkùnrin tó ń tẹ̀lé kiri, tó ló lórí ọkùnrin, wàá rọra jọ̀wọ́ ẹ̀ sílẹ̀.
The men you are following here, and you say you have men, you let them go.
Àlè tó ń yàn, wàá rọra jọ̀wọ́ ẹ̀ sílẹ̀.
The concubine it is for you to let it go.
Ó wà nílé ọkọ, o tún ní àwọn olólùfẹ́ kiri, wàá rọra jọ̀wọ́ ẹ̀ sílẹ̀.
You are married, you have other lovers here. You live all this life because you have become a new creation.
Torí o ti di ẹ̀dá tuntun. Tí èèyàn bá ti di ẹ̀dá tuntun, ohun àtijọ́ láti kọjá.
When you have become a new creation, the old things must go.
Ṣùgbọ́n nǹkan àtijọ́ ò kọjá báyìí.
But those old things have never leave you, which you know.
Tí ìwọ náà dẹ̀ mọ̀, ó dẹ̀ ń sọ wípé ó di ẹ̀dá tuntun.
And you are saying you have become a new creation.
Jẹ́ n sọ òtítọ́ kan fún ẹ.
Let me tell you the truth.
Ìdàgbà sí ìgbàlà, òun ni ẹ̀dá tuntun ló máa ń fi ẹ̀dá tuntun ayé ènìyàn hàn.
Grow to salvation will show the new creation of one's life.
So nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí ń dàgbà sí ìgbàlà, níbi tó ti ń mu wàrà ti ẹ̀mí,
When you are growing to salvation, whereby you are taking this milk, spiritual milk,
òun ló máa mú ẹ dàgbà.
It will make you to grow.
Á máa tì ẹ́ sí ìdàgbà sí ìgbàlà.
It will push you into salvation.
Láti bẹ̀rẹ̀ sí máa mọ àwọn nǹkan tó yẹ kí ìwọ náà mọ̀.
For you to know things you need to know.
Láti rọra fi àwọn nǹkan tó rò wípé ó jẹ́ ohun tó kúndùn jù láti fi sílẹ̀ wọ́rọ́wọ́.
For you to easily leave those things that you are used to, that you used to do very well, you leave it so easy.
Láì jẹ́ pé pásítọ̀ kan bẹ̀ sí ń fi ẹgba lé àbó ń ṣó ẹ kiri.
Without any pastor monitoring you or anybody monitoring you.
Ìgbà yẹn la mọ̀ wípé ó di ẹ̀dá tuntun.
That is when we will know you have become a new creation.
Tó bá ti dàgbà sí ìgbàlà, wàá rí i pé ẹ̀dá tuntun á farahàn
If you have grown to salvation, you know that your new creation will show at home, in the church, where you are working, everywhere.
nínú ilé, nínú ìjọ, níbi iṣẹ́, níbi gbogbo. Àwọn èèyàn á mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ.
People will see the difference that something has happened in your life.
Bó ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, yóò dára fún ọ.
That as you hear me this morning, it shall be well with you.
Wàá rà àánú gbà.
You obtain mercy.
Ojú Ọlọ́run á jẹ́ ìpín ẹ̀.
Favor of God be So will it be for Go into glory.
Bẹ́ẹ̀ ló máa rí o. Wọnú ògo lọ. Jésù Olúwa wa.
In Jesus' When you are coming to Board your bus from my
Tó bá ti ń bọ̀ ní Ìdòbáfẹ́, wọ mọ́tò ẹ̀ láti Mile 2, sọ̀kalẹ̀ ní Elijah bus stop.
Elijah bus stop.
Tó bá ti dé Elijah bus stop, béèrè pé òun lọ sórí òkè kò sáà àdúrà.
When you get there, Ask that you are going to the mountain that no will bring you there.
Àwọn ọlọ́kadà gbé ẹ débẹ̀, yóò sì dára fún ọ.
Shall be well with you.
Jésù Olúwa wa.